Gómìnà ìpínlẹ̀ Rivers àná tó tún jẹ́ mínísítà ètò ìrìnnà lórílẹ̀‐èdè lánàá, Olóyè Rotimi Amaechi, ó mà ti ju ọ̀kọ̀ ọ̀rọ̀ lu gómìnà ìpínlẹ̀ Rivers àsìkò yìí, Gómìnà Nyesom Ezenwo Wike o. Lásìkò tí Amaechi tó ń darí ètò polongo ìbò olùdíje fún ipò gómìnà ti ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Tonye Cole, lọ́jọ́ Ṣẹ́gun, ìyẹn Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí, ìní Amaechi mà tú àṣírí gómìnà Wike. Ó lẹ́ni tó máa ń ta ọtí líle fún gómìnà Wike ló tú àṣírí fáwọn pé 50 mílíọ̀nù náírà, yún ₦50 million, ìní gómìnà Wike ló fi ń mu ọtí ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ó ní eléyìí ló fà á tí gómìnà Wike fi máa ń sọ̀rọ̀ jàùjàù, tí yóò sọ̀rọ̀ bí ọmọ ìta ń gbogbo gbà. Olóyè Rotimi Amaechi wá jẹ́ kó di hàn pé báwọn èèyàn bá ti ẹ̀rù pọ́rọ̀ òṣèlú lòun sọ tóun parọ́ mọ́ Wike, ó ní fúnra gómìnà Wike ló gbọ́ orí tẹlifíṣàn lọ́sẹ̀ 2 sẹ́yìn ìgbà tó fẹ́ fi olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n lọ ṣe ìwọ́de ní ọ́fíìsì àjọ INEC ní ìlú Àbújá, tó ń fi wọ́n ṣe lẹ́yà pé lásìkò tí wọ́n lọ ń ṣèwọ́de náà láàárọ̀, níṣẹ́ lòun jí mu ọtí wíṣkì. Amaechi ní bí odidi gómìnà bá ń tú àṣírí ara ẹ̀ bẹ́ẹ̀ pé òun jí mu ọtí wíṣkì láàárọ̀ kùtùkùtù, ó ní àjẹ́ wípé ẹni tó ń ta ọtí fún un tó tú àṣírí fóun pé 50 mílíọ̀nù náírà ni ó fi ń mu ọtí lọ́sọ̀ọ̀sẹ̀, ó lẹ́yìn náà parọ́ o. Amaechi ní lásìkò tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ó ní iléèwé kan 50 mílíọ̀nù náírà ni lòun fi ń kọ́. Ó la jẹ́ pé iléèwé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni Wike ń mu mọ́ ọtí ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Yàtọ̀ sí èyí, lọ́sẹ̀ tó kọjá, ìyẹn lásìkò ètò ìdìbò gómìnà tó wáyé káàkiri Nàìjíríà, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá tó jẹ́ ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí, ní Amaechi mà tó fìbínú tú àṣírí ẹgbẹ́ òṣèlú APC lókè àti ààrẹ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Olóyè Rotimi Amaechi ní àbájáde ètò ìdìbò ààrẹ àti tàwọn gómìnà tó kọjá ẹ̀, ó ní kò yà òun lẹ́nu o. Ó nítorí pé alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ó ní Tinubu ló ń ṣiṣẹ́ fún. Amaechi ní òun ti ṣiṣẹ́ nù ìjọba Buhari tóun sì mọ àwọn àṣírí. Ó ní ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn Tinubu ló mú Mahmood Yakubu wá fún ipò alága àjọ INEC ìgbà tí Buhari ní kí wọ́n máa mú àwọn èèyàn wá sípò ńlá. Ó ní kò ní jọjú wípé kò sí bí Mahmood Yakubu ṣe ní san orí padà fún Tinubu olórí ẹ̀, tó sì ní àbájáde èsì ìdìbò, Mahmood Yakubu ló mọ̀ bó ṣe ṣe tí Tinubu fi jáwé olúborí. Látìgbà tí Amaechi tó ìfìbínú tú àṣírí yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n tí àwọn ọmọ bó tilẹ̀ jẹ́ pé Tinubu fúnra ò tí ì fún lésì àti ẹgbẹ́ òṣèlú APC tàbí iléeṣẹ́ ààrẹ lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn, ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn Tinubu tó ń sọ̀rọ̀ burúkú sí Amaechi pé ara ló ń ta, àti pé bí ó ṣe rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC gbà nínú oṣù kẹfà ọdún 2022 tí Tinubu fẹ̀yìn òun àtàwọn míì janlẹ̀ ni ló sì ń ta á lára.